Bí wọ́n ti ṣe nìyẹn. Bí irọ́ bá já ràn-ìn, wọn kì í fẹ́ kí òdodo gbẹ̀gbẹ́ ẹ̀ kọjá kó má bàa paná rọ́. Kò sáàfà kankan tá a bú, kò sáàfà kankan tá a sọ̀rọ̀ sí. Bí wọ́n ti ṣe nìyẹn. A ní ẹni tó bá pe Abubakar ní alábòsí, ẹnu rẹ̀ ò gbà á, kódà ẹnu bàbá rẹ̀ ò gbà á, bá a ti wí nù. Tọ́ ẹ wá bá ń bi gbogbo àwọn tó ń bó èébú yìí pé sálábòsí làbúbákìrì lóòótọ́. Ẹnu bàbá ẹnìkan kọ́ la ní ò gbà á, ẹnu ànábì Muhammad tọ́lọ̀ ń gbé sẹ́rán kò gbà á láti pe Abubakar ní alábòsí fún ipò àti gbìyànjú Abubakar nínú Islam, kí Islam tó máa jẹ́ Islam. Ǹjẹ́ àfẹ́ ẹ̀sìn tó jẹ́ àfáà gidi kan sì lẹ́nu láti pe Abubakar ní alábòsí? Bismillahir Rahmanir Rahim. Ìkòkò ń sebẹ̀ nìbàdàn ń dọ̀bẹ̀nù. Ẹ̀ẹ́dì ẹni wọ́n gbé lọ sí Ìlọrin. Kódà bẹ́ẹ̀ gbé lọ Maiduguri, láì di yóò máa dọ̀bẹ̀nù náà ni. Gbogbo ẹ̀yin olólùfẹ́ Ọlọ́run tẹ́ fẹ́ràn Ọlọ́run lára wa, tẹ́ ẹ tẹ̀lé wa nítorí tọlọ́run. Èyíkéyìí fídíò tẹ́ ẹ bá rí tí wọ́n fi ń bú wa àbí àkọlé tí wọ́n fi kọ ìkọkúkọ nípa wa, ẹ filẹ̀ o, ẹ má payà lórí ẹ o. Nǹkan kan tó dà wá àtẹnikẹ́ni pọ̀ sí. Bí wọ́n ti ṣe nìyẹn. Bí irọ́ bá já ràn-ìn, wọn kì í fẹ́ kí òdodo gbẹ̀gbẹ́ ẹ̀ kọjá kó má bàa paná rọ́. Kò sáàfà kankan tá a bú, kò sáàfà kankan tá a sọ̀rọ̀ sí. Bí wọ́n ti ṣe nìyẹn. A ní ẹni tó bá pe Abubakar ní alábòsí, ẹnu rẹ̀ ò gbà á, kódà ẹnu bàbá rẹ̀ ò gbà á, bá a ti wí nù. Tọ́ ẹ wá bá ń bi gbogbo àwọn tó ń bó èébú yìí pé sálábòsí làbúbákìrì lóòótọ́. Ẹnu bàbá ẹnìkan kọ́ la ní ò gbà á, ẹnu ànábì Muhammad tọ́lọ̀ ń gbé sẹ́rán kò gbà á láti pe Abubakar ní alábòsí fún ipò àti gbìyànjú Abubakar nínú Islam, kí Islam tó máa jẹ́ Islam. Ǹjẹ́ àfẹ́ ẹ̀sìn tó jẹ́ àfáà gidi kan sì lẹ́nu láti pe Abubakar ní alábòsí? Ẹni àfáà rẹ̀ bá pa Abubakar lálábòsí, ara lè ta kára ó táyàn ò gbọdọ̀ jẹ́ ìbànújẹ́ tiwa. Sí tó kàn wá pẹ̀lú yẹn. Lópin ìgbà tójú ò bá ti ti àáfàá rẹ̀ láti pe Abubakar Siddiq ní alábòsí, ó ṣàbòsí lẹ́yìn ikú ànábì. Ànábì kú, òun wá ń sáré bí ó ṣe dupò, ọ̀rọ̀ burúkú níṣẹ́. Á dákọ̀ àáfàá kankan lórí ẹ̀. Àáfàá tó bá wí dé, ẹnu rẹ̀ ò gbà á, tá a wí nìyẹn. A sì ń sọ pẹ̀lú ìfọ̀kànbalẹ̀ ni. Bóun ṣe jẹ́ nìyẹn. Ẹ tó pàdé mi fún apá kẹta ọ̀rọ̀ Abubakar, man huwa Abubakar, lálẹ́ láago 8 pẹ̀lú ìyọ̀ǹda Ọlọ́run. Ibi mo fẹ́ yà sí ní àárọ̀ yìí tí mo fi ṣe fídíò yìí gangan, ń lọ̀rọ̀ kan tí ọmọ Alhaj Sheikh Abdullahi Salati tí wọ́n sọ. Sẹ́rí Sheikh Abdullahi Salati, àfá ìsìn làwa mọ̀ wọ́n, wáàsí dáadáa la sì gbọ́ lẹ́nu wọn, ìpinnu sójú ọ̀nà Ọlọ́run. Kódà bí wọ́n bá ń ṣe wáàsí, ẹkún a máa gbé wọn, wọn a máa sunkún fún ìpayọ̀ Ọlọ́run. Àwa mọ̀ wọn, a sì gbọ́ wáàsí wọn, a ṣe kékeré pẹ̀lú wọn, táwọn jẹ́ àfá àgbà, táwa ń wòran wọn jọ náà. Àwọn àti Sheikh Daud Afanla adamallahu hayatahu, lọ́mọ́sàjẹ́mi wọn ogun lórí dáadáa. Àfẹ́sìn ni wọ́n. Bí ọmọ irú àáfàá bẹ́ẹ̀ bá wá bọ́ sórí afẹ́fẹ́ tí ń polówó nǹkan míì tí èsì tí bàbá rẹ̀ ń ṣe, àfi kéèyàn ó pè lákìyèsí. Àáfàá Nakibul Ashraf tí wọ́n ń pè ní Ìṣọ̀lá Salati, Àwọn náà ni wọ́n sọ ọ̀rọ̀ kan jò ní wípé bẹ́ẹ̀ bá ti fẹ́ fẹ́ àwọn ọmọ olówó àbáwọn ọmọ gómìnà, ẹ máa sàsí wọn, ẹ sọ wọ́n dìdàkudà, kán gbé wọn wá tọ́jú lọ́dọ̀ yín, kẹ́ wá fẹ́ wọn. Ọ̀rọ̀ tó ba ẹ̀sìn jẹ́. Àpèjúwe ọ̀rọ̀ yẹn náà ni wọ́n tún sọ láìpẹ́ tí mo wo fídíò rẹ̀, tí wọ́n ń pè ẹ máa sóògùn, ẹ máa sọsẹ́. Ẹni bá ní ká ẹ máa sóògùn tó ní ẹ máa sọsẹ́, ẹ bí pé sóun náà ìlú ọsẹ. À ń pe àáfàá lákìyèsí pé n tí àwọn bàbá yín ń ṣe táwa mọ̀ wọ́n mọ̀ kọ́lẹ̀ ń ṣe yẹn o. Àwa ò ríbi tí àwọn tí wọ́n bí yín ti ń polówó ọṣẹ níbi ìjókòó wáàsí rí o. Dédé ń tá a mọ̀mọ́ wọn ní gbangba, àwọn àtọlọ́hun wọn ṣe déédéé, ọ̀rọ̀ wọn ṣe déédéé yọ́nú Ọlọ́run, a máa burú kankan pa àkọ́kọ́ wọn. Wáàsí tán ní kéèyàn ó ṣe láti fi pe ẹ̀mí èèyàn sọ́dọ̀ Ọlọ́run, láti fi jẹ́ Kẹ́mí káwọn ẹ̀mí ó mọ Ọlọ́run lọ́kan. Kí ni ìbátan rẹ̀ pẹ̀lú ẹ lọ́ máa wẹṣẹ́? Ọṣẹ ìwúsì ni. Ṣé ó lè jẹ́ ọṣẹ dúdú nìkan téèyàn kàn mú àwọn nǹkan ìwòsàn téèyàn fi kún láti fi wo àrùn kúrò lára, bóyá ọgbẹ́ ń bẹ lára, bóyá kòkòrò ń bẹ lára, bóyá èèyàn tó ráwọn ọṣẹ bẹ́ẹ̀ wà lóòótọ́? Ṣé ó lè jẹ́rú ọṣẹ yẹn kéèyàn ó pè lára mu? Ọṣẹ èwo àtògùn èwo lẹ́ ń sọ pé káwọn èèyàn máa ṣe? Ǹjẹ́ ẹnu àáfàá kankan gbà láti ní kéèyàn máa sóògùn? Ẹnu àáfàá kankan ò gbà kó ní kéèyàn máa sóògùn, ṣùgbọ́n irú ògùn wo lẹ́ ń wí? Ṣé ó wá sóògùn lóòótọ́ ni? Ògùn wà náà, but ògùn wo ni àwọn àáfàá ní káwọn èèyàn máa ṣe? Yóò wá dógún ìwòsàn káàfàá kan sì ní kéèyàn máa ṣe. Kò lè jẹ́ ògùn ìwòsàn káàfẹ́ ẹ̀sìn kan wá takò. Alóògùn tá ń fi eegun èèyàn ṣe, tá ń fi agbárí èèyàn ṣe, tá ń fẹ̀jẹ̀ èèyàn ṣe, ọṣẹ tí wọ́n ń po ẹ̀jẹ̀ èèyàn mọ́, àṣejẹ tí wọ́n ń fọtí lò. Ẹni bá fẹ́ ṣe kó bọ́ sí ọ̀dọ̀ àwọn baba aláwo, kó di kílẹ̀ ara ẹ̀ kó nu Islam. Ẹni bá fẹ́ ṣe gbogbo orú rádaràda yẹn, ẹ má da ọ̀rọ̀ yẹn pọ̀ mẹ́sìn mọ́. Máikrófóònù tí ń bẹ lọ́wọ́ yín, máikrófóònù ẹ̀sìn ni. Ẹ̀ ń jíṣẹ́ fẹ́ sìn làníyàn táwọn èèyàn fi kójọ síwájú yín. Bẹ́ẹ̀ bá rí nǹkan, bẹ́ẹ̀ bá rọ̀rọ̀ tí mo sọ yìí gẹ́gẹ́ bí ìgbà tí mo àtàkì yín, ẹ kàn gbé ẹ̀yin lẹ́gbẹ́ ní àtàkì, mo correct yín ni. Ilé ẹ̀sìn nílé yín, ẹ má gbélé bẹ́ẹ̀lì burúkú yẹn sára ilé yẹn mọ́. Ẹ ṣe sọ̀rọ̀ tawhid, ẹ sọ̀rọ̀ mọ́lọ́n lọ́kàn, kódà bí ò ní pọ̀, ẹ sọ náà. Yìí ṣe jẹ́ pé ọyẹ́kẹ́ wáàsí kí èèyàn máa lé ayé ńlẹ́kùlé nìkan ní máa gbẹnu yín jáde. Gbogbo ẹ̀yin tí ẹ mú àwọn àtẹ́ mú àfàjàbàtà, àgbà tí ń ṣe, àgbà tí ń sọ, àgbà apá kan rẹ̀ wọlé tó bá sọ̀rọ̀ tawhid, àgbà apá kan rẹ̀ wọlé tó bá ti di tashdid. Ṣùgbọ́n báwo lẹ́nu àfàjàbàtà ò ṣe ní gba ọ̀rọ̀ nígbà tí àwọn ọmọ àfẹ́ ẹ̀sìn bá ń sọ ọ̀rọ̀ báyìí? Gbogbo ẹ̀yin tẹ́ mú àfàjàbàtà, ibi tó yẹ kẹ́ ẹ kíyèsí rè, àwọn tí wọ́n fa àbùkù wọlé fún Ìlọrin nu. Bí yẹn ń parú tí wọ́n ń polówó ọṣẹ, irú ọṣẹ wo wá ní kí ni sẹ́wọ́n ọmọ tí wọ́n fi ṣe lọ́ọ̀sì, gbogbo tí wọ́n bá rí kí wọ́n fi ṣe, ṣé ẹ̀jẹ̀ èèyàn ní wọ́n fi pò ní? Ẹ má polówó ẹbọ fún wa mọ́. Ọ̀rọ̀ tẹ́ ẹ sọ yẹn kàn wá tó rọ́mọ Ìlọrin làwa náà. Ẹ ṣiṣẹ́ lórí ẹ̀, ẹ ṣiṣẹ́ lórí ẹ̀. Bẹ́ẹ̀ bá tún sọ̀rọ̀ míì jáde tó bá ti ní í ṣe pẹ̀lú ẹ̀ ń kọ́yàn ní bí wọ́n ti máa ṣẹbọ, á sọ̀rọ̀ lórí ẹ̀ padà o. A dárúkọ yín nítorí pàníyàn wa ò bu yín. Salamu alaikum wa rahmatullah.